Ìyá sábì ó ti kó lọ. Ojú tí màá lọ mọ̀ lé lọ kì í má ti pọ́ fẹ́ kó lọ. Ó lọ gbowó àwọn nápò ní bá tì mọ́ tọ́lẹ́tì, wọ́n tó à ń kọrin fún un, wọ́n tó à ní ọmọ jó láàrin ọjà. Kì í sọ ní pàṣọ ọmọ orin ń gbèsè ní kíní wọ́n tá kọrin tó wò ẹnu wọn ló ti dùn. Ọmọ kéèyàn máa jó kó máa sunkún lójú ni. Ìtìjú yẹn ni wàá jẹ́ ó lè padà wá mọ́. Àti ọ̀jẹ̀ mi lówó tí mo fẹ́ máa bá ná sí mo fi lẹ̀ sí tèmi. Ṣé ìwọ ló wá fẹ́ gbà?
Ìgbà táwọn ní ẹni tó kókó mi Lẹ́kì ló kú lọ, aṣọ tí aṣògùn owó ni ta ni mi ò mọ̀ ń lé yìí. Wọ́n rò pé sáwọn agent máa ń parọ́ ni.
Ọ̀túnba lámbà ní à ọba ń gbọ́ mú lẹ̀ àwọn àtijọ́ wọn bọ́ bí ó difficult gan o, kò sí àwọn wọ́n lè fòkun rẹ́ǹtì fún yẹn tí ó ní pé ìta àsìkò tá a wáyé lóru tó bá padà wá ń gbà mí kò ní rú mọ́.
Àtijọ́ àti mu.
Wọ́n mọ̀ ọjà polówó ju ẹni tó kọ́lé gan lọ.
Lórí ọ̀rọ̀ pàṣẹ yìí ni.
Pàṣẹ ni wàhálà ilé ayé wọn. Ọlọ́run wa kọ pé kádàrá rẹ̀ ní ògbé bẹ́ẹ̀ ni o. Wọ́n ti mú ọmọbìnrin kan báyìí náà wáyé.